Rẹ̀mí Àkànga.
Sounds of the Fanta Man. And this for the club.
That green conga Rẹ̀mí Aluko. Man far away why you all look cool. Who do this beat na lelo? Sáré lọ tọ́ba tí ń bọ̀ ṣe ti gbọ́ wúgbò. Sáré kábàkábà fò bí àdàbà. Tọ́ba tí ń bọ̀ sáré má dòde àlàbà. Dutch poli yẹn ṣe pọ̀ tí ń bọ̀. Sáré fò fence má dúró de sùn bọ̀. Du kàbàkàbà ṣe wérewére. Lóbi ṣeré ṣeré wọ́n bulẹ̀ péré. Ọmọ mamere bèrè lọ́wọ́ délé. Kò ní kó bèrè gèmí ní lẹ́nu wéré. Ẹ má ṣàyà bí ẹ̀yìn bóyá náà wẹ̀sùn sẹ́yìn ọlọ́pàá ò lè mú aládùúgbò wa bọ́ pé mẹ́wàá.
Ṣàyà bí ẹ̀yìn tó bá ṣẹ̀yìn bí àyà wá tú kàbàkàbàkàbàkàbàkàbà. Tó bá ṣẹ̀yìn bí àyà tó bá ṣàyà bí ẹ̀yìn wá sáré kàbàkàbàkàbàkàbàkàbàkàbà. Ẹ gbà wọ́n o, ẹ là wọ́n o, wọ́n jà mọ́ o, ó ti rẹ̀ wọ́n. Ẹ là wọ́n o, ẹ gbà wọ́n o, ó ti rẹ̀ wọ́n o, wọ́n jà mọ́ o. Ó yá tú kàbàkàbàkàbàkàbàkàbà. Ó yá sáré kàbàkàbàkàbàkàbàkàbà. Ó yá tú kàbàkàbà, ó yá sáré kàbàkàbà, ó yá tú kàbàkàbà, wá gbọ́ gbódàgà gbódàgà.
Nítorí pé wọn bàbá bọ́ sẹ́dẹ̀ o Àyìndé. Kọ̀ǹga bá ń já wọn sí tán. Torí ládùúgbò wa o. Àwa ò tí ì yọ o. Ẹnìkan gbé bá sí àwa o. Ó fẹ́ wá kó wa lọ́bẹ̀ lọ́mí. Ọmọ sáré kàbàkàbà. Tọ́lá wa gbọ́ òun ìgbà o. Kí ló dé wá ṣe wọ́n tí wọ́n lè fi jó lẹ́sẹ̀ o? Eré la wá ṣe o. Ẹ má ṣe sáré mọ́ tọ́lọ́pàá bá wọlé dé. Gbogbo wa la máa sá lọ. Ẹ wo wọ́n
Tó bá ṣàyà bí ẹ̀yìn, tó bá ṣẹ̀yìn bí àyà, wá tú kàbàkàbàkàbàkàbàkàbà. Tó bá ṣẹ̀yìn bí àyà, tó bá ṣàyà bí ẹ̀yìn, wá sáré kàbàkàbàkàbàkàbàkàbàkàbà. Ẹ gbà wọ́n o, ẹ là wọ́n o, wọ́n jà mọ́ o, ó ti rẹ̀ wọ́n. Ẹ là wọ́n o, ẹ gbà wọ́n o, ó ti rẹ̀ wọ́n o, wọ́n jà mọ́ o. Ó yá tú kàbàkàbàkàbàkàbàkàbà. Ó yá sáré kàbàkàbàkàbàkàbàkàbà. Ó yá tú kàbàkàbà, ó yá sáré kàbàkàbà, ó yá tú kàbàkàbà, wá gbọ́ gbódàgà gbódàgà. Attention, attention, tune up your radio station. Conga dey for gyration. If I mention make you dey holla, dey para, dey ká wọ́n dúró re. Wọ́n lè sáré tó mọ́. Ìgbésí ayé, wọ́n lè wé kélé fẹ́ fọ́.
Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ kìtà gàgà gẹ́gẹ́gẹ́ kíngé. Agalogo mogologo lege ṣe wọn lege màmá kí fẹ́ enugu